Yes, mo rántí Alápinni náà ni gba ẹ̀ la ṣeré kan tá pè lábara méjì. Ìbọn tó yìn báyìí gbas, ẹni tó yìn sí báyìí, gbogbo bíbá yìí ó fọ́n ká sí lára ni.
Ìbọn yẹn Ó wọlé sẹ́ni yẹn.
Bẹ́ẹ̀ ni. Ó fọ́n ká sí lára ni.
Kí lẹ ti wá ṣe?
Pété àǹtí ẹ̀ torí mi ìtẹ́gbàgbé lọ́dún ẹ̀ lọ́hùn gbà tí mo ṣe Ibùjókòó Ayọ̀, ó dé láti ilé ìbò. Saheed ní ọ̀gá wa tó ṣe Ibùjókòó Ayọ̀ nìyẹn, ó kí mi. Láti bẹ̀ lọ, mo ń lọ sóṣogbo ni o, máa dì mẹ́rù dání ni. Iṣẹ́ tí mo direct tí mo lè rántí gan bí mo ṣe wà yìí, mo ṣe lè ka bí 50.
50?
Yes.
Directed?
Yes. Produced by me and directed by me, Ọmọbórí Owó. Directed by me, Ògbólógbòó. Produced by Arakangudu then, Ìyá Bonfita. I produced, I directed it. Ògúnmọ́lá Baṣọ̀run Ìbàdàn, I directed it. Omi Alálẹ̀ for Ògúndé Family, I directed it. Ẹ̀bùn Gbéyàwó Tìyáwẹ̀rọ, I directed it. So tí n bá jókòó kalẹ̀, tí n bá bẹ̀ sí ní ronú sí dáadáa, Dan Kasim nílọrin, I directed his own movie also. Those days of our marketers, they say, "Oh, bá mi lọ lo Bàbá Sùwé, tó bá ti lo Bàbá Sùwé, tó dẹ̀ ti lo lágbájá, má worry, pè tó kù lẹ̀ fún mi." And they will now give you the maximum money, maximum budget to use. And that is where we started having problem, because they cage the talent.
Problem.
Gbogbo ohun tó yẹ ká ti ṣe ń gbà yẹn táwọn ọmọ wa wá ń ṣe ń sìn yìí, ìgbà yẹn ló yẹ ká ti ṣe, but because of the budget that has limitation, má nà ju báyìí lọ, tó bá ti rí báyìí, wọ́n dẹ̀ máa fi advert gbé, tó bá dẹ̀ pariwo fáwọn ayé láyé máa rà.
Sir, about 2023, 2023, you were amongst the actors that came out to campaign for Asiwaju Bola Ahmed Tinubu. Do you regret coming out to campaign for him?
To me, Monsuru Obadina, aka Fala, I didn't regret it at all. And I will tell you the reason.